Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ wò ó, àsìkò yìí, ẹ má dọ́ọ̀lá ara yìí o. Ẹ pa gbogbo kó kẹ́dóbò dáadáa. Ọwọ́ kọ́tẹ́lídà àti lòlélẹ̀ ẹ one power diabetes ó wà, jẹ̀díjẹ̀dí ó wà, ògùn jẹ̀dí ó wà, ògùn diabetes ó wà, ògùn man power tó máa jẹ́ kẹ́ last long dáadáa, tó dẹ̀ máa le gidi, tó máa kọlẹ̀ dáadáa, tí wàá gbọ́ yéè má dàbí lábẹ́ lu, ó wà available. Bákan náà, àwọn wig lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ ti jẹ́ ká kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ náà gẹ́gẹ́ bá ṣe máa ṣe lórí ìkànnì pé àwa ò búyọ̀, àwa kọ́ máa kẹ́kọ̀ọ́ ni. Ojú òdẹ̀ ní tiwa, etí wa ò ní di, etí wa ò dẹ̀ ní gbọ̀ngbọ̀kúgbọ̀, ojú wa ò ní gígì kúri láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ má gbàgbé láti subscribe, láti bá mi share. Ẹ tá bá ti wá kẹ́kọ̀ọ́ tán, ká wá gbọ́ ìpolówó, kí wá display àwọn ìpolówó wa fún yín. Ẹ ṣé.
Àwọn movie producers tí wọ́n máa ń gbé movie wọn wá sí United Kingdom, àwọn ni a ní bá sọ̀rọ̀ láàárọ̀ yìí, nítorí pé complaints dé ọ̀dọ̀ mi láàárọ̀ yìí wípé àwọn movie producers àti àwọn artists, bí wọn kì í ṣe dáadáa sí àwọn Nigerians tí wọ́n bá gbé. Still náà, owó wa lè fẹ́ gbà. No, out of, even if you sell 1,000 tickets tentatively, I'm just saying it, you sold more than that. The other ethnic groups that will come and watch your Nigeria movie, nínú 1,000, wọn lè ju 20 lọ, and that is 0.05%. When you bring your movie from Nigeria to here and you promote it, and Nigerians use their hand-earned money and even find time out of their no time to come and watch your movie, and you don't treat them well, it will backfire on your next movie. I am doing this video for you guys to rectify your ways and correct the ways in which you treat Nigerians, even in other country, talk less of a whole continent, United Kingdom. I'm talking about a recent movie that was released or was premiered in the United Kingdom recently. Complaints have come and we have to talk about it. Let me bring my complainants up. Wow.
It can never happen to me again. It can never happen to me again.
Ẹ má jẹ́ kó di pé táyé bá yẹ yín tán, ìwà bàjẹ́ lẹ máa máa wù. Wọ́n ní tágùtàn bá bá járìn á jẹ̀gbẹ́. Adé Adéwálé Kọ́mọláfẹ́, how are you? Adé Adé. Bó bá ṣe dáadáa, á ganu sí. Tó bá ṣe dáadáa, a máa tún ganu sí. Right? Tó bá ṣe dáadáa, a máa ganu sí. Tó bá ṣe dáadáa, a máa tún ganu sí. Wọ́n ṣe máa gbọ́ kínní bóyá kí n gbé dání. Mi ní ìdàtẹ̀ tìlú eléyìí anyway. Owó wa la fi ń ra nǹkan wọ̀nyí. Bẹ́ẹ̀ bá if you don't have respect for people that lived in Nigeria, have respect and decorum for people that lives abroad. We might be Nigerians, but we deserve some respect. People are complaining about the premiere, movie premiere that they just watched recently. I am going to play it. Gbóhùn sókè, Adé. Gbóhùn sókè.
You see this thing that happened to me today? It can never, it can, ẹ jẹ́ n sọ̀rọ̀ sọ, it can never happen to me again.
Tèmítọ́pẹ́ Lizzy, how are you?
It can never happen to me again.
Tèmítọ́pẹ́ Lizzy, how are you? Okunola Abiola Abiodun, how are you? Ẹ pè èrò sí bíbáyìí. People that goes, ó máa ń dùn mí because time is money here. And you people are the ones that complain. Nigerians in abroad, they don't have time, they don't go out. Like, their life is boring. Àwa la ni, we are the owner of our lives. That is boring. I don't know how it affects you. But then, when we decide that we want to go out with our family and watch movies, I think we should be given the best treatment. And if we are not given the best treatment, next time, we're going to put hashtag called boycott gbogbo Nigeria movie. You can take it from me. My name is Adebimpe Alasho. You bring your movie here, you earn in pound sterling, and you cannot look after. Even the owner of the premiere and her crew, you came there late, and you have the audacity to tell the management of the cinema that they should start the movie all over again when some of them have watched the movie halfway. Who does that? You came late to your own premiere movie.
People were waiting outside for them to take photograph with you. You always take Nigerians for granted. And when you were promoting, you were like, "Hey, hey, live and direct in United Kingdom, àwa rèé o." Why did you come to your movie premiere late and you held people into ransom? Ìbéèrè ò fàjà o. Because next time, kò sí nǹkan tó dẹ̀ lè ṣe. Màá lọ Nàìjíríà, màá lọ, màá dé, màá bọ̀. Èèyàn ló máa sọ. Torí ẹ̀yin sọ pé ẹ máa fọlọ́pàá gbéyàn káàkiri, orí yín burú ni. When you cannot deliver what you promise, you have to deliver it. This is United Kingdom. Ẹ̀yin tẹ́ lọ wo movie wọn gan ni. Kí ló ń tẹ́ dúró nígbà tó bá wà lórí Netflix tàbí tó bá wà lórí Amazon tàbí tó bá wà lórí Prime TV kẹ́ tó lọ wò ó? Ẹ̀yin lẹ́ lówó yín, but torí pé ẹgbẹ́ case wá fún mi báyìí, mo láti sọ. Ó yá, Adé, gbóhùn sókè.
See this thing that happened to me today. It can never, it can.
Princess Ayoba, Gbogbo ní mo kí I am Larry.
It can never happen to me again. It can, like, it can never happen.
Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn èèyàn náà, mò ń para. Princess Jayoba, how are you? I am Larry, how are you? Okunade Abiodun, how are you? Tèmítọ́pẹ́ Lizzy, ó yá, gbóhùn sókè.
You see this thing that happened to me today. It can never, it can, ẹ jẹ́ n ṣe ọ̀rọ̀ sọ. It can never happen to me again. It can, like, it can never happen to me again. They can never say they are showing Nigerian movie in UK cinema and I'm going there. To happen to me again. Even if somebody says, "I will pay, I will do this, I will do that," aláì máa gbowó yẹn máa fi ṣe nǹkan mi. Nigerians are so. How will you go to cinema when you are buying your ticket? Either you buy online or at the counter or anywhere you buy the ticket, there will be seat number. You get into the cinema and go and sit on the number that was given to you. Irọ́ o, àwọn olórí ibú, àwọn stupid idiots, wọ́n yà jókòó anyhow. When the movie, so the movie time was 8 p.m. So you know they will do all those entertainment, and the only reason I even went pé tí mo fi wò okay is sure pé we're in the UK, I was so sure that they will start 8 p.m., that they are not, we're not in Nigeria, they cannot say any African time or anything like that. So I went. So 8 p.m. they started all those adverts. There were so many people outside. They were not coming in, probably because they were waiting for the entourage, the celebrity entourage. But the movie has started. Ẹ ti mọ̀ pé 8 ló máa bẹ̀rẹ̀. Tí movie bá dẹ̀ parí, ẹ máa rí àwọn celebrity yín at that time. All of them are outside. Like, so after that 15 minutes adverts, entertainment that they always
Nǹkan tí ò yé ẹ̀yin movie producers ni pé ayé ti di ayé ayélujára. Everybody is a TikToker, everybody is on Instagram, everybody is on Facebook, everybody is on MySpace, everybody is on Twitter, everybody is on Thread. So you have to tread properly and carefully. Táyé bá yẹ yín tán, ìwà àbàjẹ́ òun lẹ máa ń wù. You want to trend for all the wrong reasons. A lè pa mọ́lẹ̀, a máa sọ náà ni. Go on, son.
Do. The movie started 8:15. We were already watching the movie. Half of the cinema, and the cinema was the first, I bought for the first screen that opened. So it was full because they've now sold seven screens before tonight. So it was definitely supposed to be full. But half of us were already were inside. The remaining half ńkọ́? Some of them wọ́n pẹ́ dé, some of them were waiting downstairs. So they now started coming in, they started coming in, and you are sitting on my seat, ah, ariwo àfi bí, hey, ah, Jésù.
Not well organized.
Kò gbọdọ̀ tiẹ̀ ṣe mímọ́. They are sitting on my seat, I say so shouting, mí náà máa wọlé àtọ̀ torchlight àtọ̀ sí wa lójú, àwọn wèrè aláìlọ́pọlọ, wọ́n àtọ̀ torchlight, wọ́n àtọ̀ sí wa lójú. Ẹ stand up, ẹ bílíbílíbílí, àwọn oníyìnìtì náà máa dá sí wọn sílẹ̀. Ok, a ṣáà manage àwọn wò lọ. Wọ́n ṣáà ti pe security bíi mẹ́ta, ẹ kọ́ máa attend to this kíní kan. Àwọn security náà wà lọ pé manager wọn pé àbí supervisor wọn pé kọ́ wá dá sí, kọ́ wá bá wọn. Ìgbà tí supervisor wọn máa dé, ó ṣáà wá síbi òkè because I was sitting at the far back, like almost the You see this thing that happened to me today? You can never. Let me be fast with it. I was sitting at the almost the last but one row. So it came to the back and I heard him say, "Pause the movie." So I was even in agreement. Yeah, pause it so that all these records you settle it, I will sit down and continue our movie. You will think that is what will happen. That we will continue the movie from where we is that not the reasonable thing that should happen? Is that after we were in the movie, almost one hour into the movie, oh, is that not the reasonable thing? Are you even supposed to pause the movie?
Now this lady is complaining about the organization tó wà nígbà tí wọ́n lọ sí movie premiere yìí tí mo gbé sókè yìí. Wọ́n débẹ̀, àwọn celebrity tó yẹ kó wá ṣe meet and greet, wọn ò tí ì dé. 8 o'clock ló yẹ kí movie bẹ̀rẹ̀. Ó ra first screen, ó dẹ̀ lọ.
Ní orí ticket yẹn, wọ́n ti máa ń kọ seat number síbẹ̀. First screen ló rà. Screen kọ̀ọ̀kan ó gba 300. Seven screen later, which is 2,100. Ẹ ti mọ iye tẹ pa, but nítorí pé ó jẹ́ àwọn Nigerians tẹ́lẹ̀ mọ̀ pé nínú àwọn 2,100 tó máa wà níbẹ̀ yẹn pátápátá, àwọn foreigners tí ò kì í ṣe Nàìjíríà, wọn ò lè ju 100 lọ. Bí ẹ ṣe ń ṣe sí àwọn Nàìjíríà nínú ilé, ẹ tún ti gbé débi. Ẹ ti gbàgbé wípé everybody is now a TikToker, everybody is now gbogbo ẹ̀. Now wọ́n wá bẹ̀rẹ̀ movie ní 8:15 tó yẹ kó bẹ̀rẹ̀ ní 8 o'clock. Ẹ bẹ̀rẹ̀ ní 8:15. Àwọn kan wá wọlé nígbà tí wọ́n rí yín. Bẹ́ẹ̀ ti ṣe pariwo yàn, tẹ́ ẹ fẹ́ díyàn, tẹ́ ẹ tọ́yàn yàn pé ẹ máa wá pàdé wọn bẹ̀, wọn ò bá yín. Wọ́n bẹ̀rẹ̀ movie, gbogbo ìwádìí ránkọ̀ ní first screen. In the comment section, gbogbo èèyàn ló complain nípa gbogbo àwọn rooms yẹn, the first screen, the second screen, the third screen, seven, six, gbogbo ẹ̀ ló complain wípé it was very rowdy, it was not well organized, it was not a well controlled situation, that they couldn't enjoy the movie. More importantly, somebody tó ná owó ẹ, tó ń pa síṣẹ́ ẹ, tí movie ẹ dẹ̀ máa bẹ̀rẹ̀ ní 8 o'clock, ò débẹ̀. Nǹkan tó kọ́kọ́ fa the first, ah, àwọn èèyàn afẹ́rí lágbájá, afẹ́rí tàmọ̀dù, wọn ò rí ẹ níbẹ̀. Àti lọ sínú content of the movie tí mi ò ní sọ kó má dàbẹ̀ ni pé, ah, ìyá wọn olóba movie yẹn jẹ́. Mi ò ní lọ sínú content of the movie nítorí pé lady ó sọ content of the movie náà pé, but kẹ́ ẹ pé Adégún, kẹ́ ẹ má lè ṣe nǹkan tí ẹ promise. Ìyẹn ni mo bá wá síbí. You promise people that you will be there, you're going to greet them, they're going to see you. You were not there at the point of 8 o'clock, 8 p.m. that your movie will start. You are not like that before. You are now relaxed, abi? O ti relaxed, o ti relax. Ṣé o ti relax? Mo ń béèrè lọ́wọ́ ẹni. O ti jẹun, o ti yó, o ò ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Gbóhùn sókè, má sọ̀rọ̀ ẹ lọ.
That's number one. O kọ́kọ́ pause movie, but I will okay, kí gbogbo ẹ̀ fi settle ló ṣàṣe pause àbí? Do you know this idiot told them to let me be fast with it. I was sitting at the almost the last but one row, so it came to the back and I heard him say, "Pause the movie." So I was even in agreement, yeah, pause it so that all these records, you settle it and we'll sit down and continue our movie. You will think that is what will happen, that we will continue the movie from where we is that not the reasonable thing that should happen? Is that after we were in the movie almost one hour into the movie oh, is that not the reasonable thing? Are you even supposed to pause the movie? That's number one. O kọ́kọ́ pause movie, but I will go, okay, Kí gbogbo ẹ̀ fi settle ló ṣàṣe pause àbí?
Nígbà tá a sì ń lé.
Do you know this idiot told them to start the movie? Nǹkan tí ò lè bá àwọn òyìnbó dánwò làgé wéré yẹn bí àwọn dúdú India yẹn ni olórí ibú. Nǹkan tí ò lè bá àwọn òyìnbó pò láyé, ó ti rí pàwọn Nigerians náà ni. Èmi tí mo dé láti 7, tí mo dé, I got there 7:30. So we waited outside for about even the waiting outside, I was on queue to buy popcorn, to buy drinks, so the queue was long. Ṣé mi ni mo ní káwọn yẹn pẹ́ dé ni, àbí mi ni mo ní kó dúró síta kó má wọlé, àbí mi ni mo ní káwọn tó jókòó sáyé wọn kọ? Like, why the fuck would you start the movie from the beginning after I was over 45 minutes into it? Just say to you, you might watch it and find it interesting and all that, but it wasn't interesting enough for me to start again, and that's time wasted. I have a train to catch. The last train is like I think the last train is 11. Movie started 8 p.m. Èmi kan ti ṣàwọn calculation yẹn pé tí movie bá start 8 p.m., pátápátá a máa parí ní 10:20 there about. Bí tí wọ́n bá ṣe parí báyìí, mo máa já, mo máa tètè máa lọ, because the last train, one will go 10:10, the last one will go 11:10. So it was a must for me to catch the 11:10. If I wait, if I now start the movie with you from the beginning, if I wait till the end, màá gbé ọmọ yẹn tí Uber máa gbé mi wá sí Kent, £100 put it wá jálẹ̀, ó sọ máa di. That's why some of us went outside, we went to shout on these guys tó fẹ́ dìjà. That was so we call the police. Yes, we have to call the police kọ́ wọ́n bá wa dá sí i. Ó ṣáà ní òkè ká lọ, àwọn tó bá fẹ́ máa lọ, ká lọ gba refund. Mo ṣe lọ gba refund tèmi ń bọ̀ lémi nìyẹn o. Láyé mi, tó bá ti dé Netflix, tó bá ti dé Prime Video, àmọ́ bá wọn wò. But pé kí n gbéra mi kí n lọ wo cinema, lọ wo Nigerian film, Nigerians are very foolish. I don't blame Burna Boy when he said he does not want to associate with Nigerians. Nigerians can be very, very foolish and let me be fast.
Now, why am I making this video? This video, I am making it to call the attention of movie producers, even musicians. When you say your program is starting by so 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 time, let us start there, because we that were in the United Kingdom, we are time conscious. Don't treat us As you are treating people that are in Nigeria that are not time conscious, with all due respect. People want to catch up with you. If you read the comment section, you will see what I'm talking about. But kó má dàbí ẹni pé I came here to drag one person in particular. No, this is just an example of how you people come all the way from Nigeria to come and promote your movie premiere without giving us what we actually paid for. And for people to start asking for refund because you did not deliver on time. If you were there on time, people will come in at the scheduled time and start the movie at 8 o'clock. You can listen to what the lady said. Everything here is done calculatively. Ìgbà tó máa gbé bọ́ọ̀sì ẹ, ìgbà tí bọ́ọ̀sì máa gbé dé station, ìgbà tó máa padà, owó tá fi rà á, tó fi rà ticket yẹn gan, wọ́n calculate ẹ ní pé jẹ́ kí n lọ fi gbádùn ara mi ní sinimá yẹn. Wọ́n débẹ̀, wọn ò bá ń bẹ̀. Àwọn kan wá dúró síta wípé àwọn fẹ́ rí lágbájá, àwọn fẹ́ rí tàmọ̀dù, àwọn fẹ́ rí kòkò bàbá àṣàsùn. Ẹ̀ débẹ̀, you were late to your own premiere. You were not there with you and your entourage. Ẹ wá débẹ̀ tán, ẹ̀ ń bẹ̀bẹ̀. Wọ́n wá ní on your instruction, you said they should pause the movie nígbà tí ibẹ̀ wà rowdy and then restart the movie all over again. Time is money here in the United Kingdom. Time is money. Agbẹ́kẹ̀sẹ̀ wa ni o sọ pé mi ìdárúkọ ẹ, but movie yẹn òun ló wà lókè yẹn. Wọ́n gbé wá. Ẹ máa ṣe rere gbẹ̀gbẹ́ bẹ́yìn. Ẹ máa ṣe rere, ẹ máa kàyàn sí, ẹ máa ṣe rere, ẹ máa kàyàn sí. Mistake kékeré báyìí lèèyàn máa make táyé èèyàn fi máa ń polúkúrú muṣu. Nǹkan kékeré báyìí lèèyàn máa ń ṣe téèyàn máa fi blow, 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 blow. Nǹkan kékeré báyìí lèèyàn máa ń ṣe téèyàn máa fi blow, blow, blow. Were you like that before? People loved you, they love what you do, but don't overrate yourself. Don't turn yourself. Ọjà ló wá tà, ọjà lẹ́ ń tà, movie ọjà ni. How many people felt like this lady that was complaining bitterly? They were a lot, because when this was sent to me today, I took my time to read the comment section, and a lot was in the comment section. Let me tell you, let me give you some. This can be very annoying. Ó kò ṣe this funny. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn cannot even happen in Nigeria. Pause movie for what? Ah, ẹni sọ ó ní remain small kó òun ra ticket, òun á dúró dìgbà tó bá ń ṣe ní premiere. The creator said, I never see am before. Pause movie for cinema. Ó ga o. I will wait till movie is released on Amazon. Ìkànnì aunty don vex o, na so dem dey do for us in Nigeria. Eléyìí sọ síbi, ó ní, I was later told that Lágbájá was the person that gave the go ahead to start the movie all over again, but well ṣá o, I got my refund. How many people will get refund from you? Can you imagine, from country wey we say, wey be say na train na bus, gbogbo àwọn tó gbé train, tó ń wọ, tó gbé bọ́ọ̀sì wá síbẹ̀, wọ́n ní mọ́tò wọn o, but because wọn ò lè wá sọ parking space lórí kọ́ wá tún jìnnà mọ́pọ̀mọ́pọ́mọ́ ètè, many people go to cinema via buses and via train. Ẹ wá ní kán pọ̀ sí ẹ̀. Àwọn kan ti ń wò fún one hour, àwọn kan ti ń wò fún 30 minutes, àwọn kan ti ń wò fún 45 minutes, àwọn kan ń wò fún 20, 15. You now said kán pọ̀ sí ẹ̀, kán wá bẹ̀rẹ̀ all over again. Ṣé o bá wọn ro train time wọn mọ́? O bá wọn ro bus time wọn mọ́? Táyé bá yẹ yín tán, ìwà àbàjẹ́ lẹ̀ ń wò. Ẹ be careful if you are bringing your premiere, your movie abroad. Ẹ ó ti pẹ́ tí mo ti gbé wá, eléyìí kan rí bẹ́ẹ̀ ni, ẹ má bínú. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ di àwọn jápa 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 jápa, wọ́n ní target tó gbọ́dọ̀ máa make every month. Kò dàbí àwa tá a ti gbẹ̀rẹ̀ gẹ̀jigẹ̀jì gẹ́gẹ́ tọ́lọ́run ti gbé, tó ti gbé, tó ti fún wa níbi tó ti kiri ẹsẹ̀ wa mọ́lẹ̀. Ọjà lẹ wá tà, kì í ṣe make up lẹ wá ṣe, kì í ṣe fashion lẹ wá ṣe, ọjà lẹ wá tà. Ìwọ tó ní premiere, ó yẹ kó o ti dé láti 7:30, kó o tiẹ̀ wà nínú ilé kan, nínú yàrá kan bẹ̀, kó o máa ṣe tiẹ̀. Ṣebí meet and greet la pé ẹ sọ di Nàìjíríà. Mo ń sọ fún yín o, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ọ̀rọ̀ mi lè máa rùn létí yín o, ṣùgbọ́n ẹ ṣọ́ra ṣe o, ẹ ṣọ́ra ṣe. Owó tẹ̀ ń pa bí hard currency lẹ́ ń kó lọlé o.
Bó tẹ̀ jẹ́ pé máa sanwó fún kinní ẹ̀, máa ó níye tó máa bọ́ sẹ́yìn náà lápò o. Owó gidi dẹ̀ ni o, owó gidi ni o. Ẹ rọra tẹlẹ̀, ilẹ̀ ń yọ̀. Ẹ rọra ṣe kí ni? Ẹ rọra tẹlẹ̀, ilẹ̀ ń yọ̀. Ẹ má jẹ́ kírú ẹ̀ tún ṣọmọ lọ́wọ́ yín mọ́. Ẹ má jẹ́ kírú ẹ̀ ṣọmọ. 8 o'clock is 8 o'clock. Start the movie, start movie. Àwọn tó yẹ kó jókòó kó jókòó, kó débi tó yẹ kó wà at the right time. Don't be doing like that. Stop ṣe bẹ́ẹ̀. Ẹ yẹ jẹ́ kí ṣe ilé kó bá yín dé ta. Ah, Nigerians ni wọ́n á dúró dè mí, á dúró ẹ̀kíní kan àti má sí lọ, á dúró, á dúró. Owó wọn náà fi wá fẹ́ wú ẹ̀ náà, ọjà ló wá tà náà. Tí wọn ò bá wá, ẹ̀ tún sunkún. Wọ́n tún wá, you did not treat them nicely, but thank God they got their refund. How many people is going to get their refund? And you know they got their refund. Ṣé àwọn tó gba refund wọn yẹn báyìí, ṣé wọ́n á wá ń gbà míì? Ṣé wọ́n á sọ fẹ́yàn kó wá ń gbà míì? Ẹ ronú sí i. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ àdòdìdì. Mo ní kí sáré wá sílé torí àwọn ló jí mi lórí bẹ́ẹ̀dì. Tó bá dìrọ̀lẹ́ àti wá continue. Ǹjẹ́ ti gbọ́? Thank you so much, all of you that have joined in one way or the other. Ẹ ṣé gan ni, mo dúpẹ́. Gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe rere, ẹ máa ṣe rere. Òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ òun ló máa ń jẹ́. Òtítọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ òun ló máa ń jẹ́. But we, tẹ́ bá ṣe dáadáa, a sọ pé ṣe dáadáa. Don't treat your fellow human being. Ẹ̀jẹ̀ kan náà ló ń rọ̀ nínú vein wa. Ìwọ lè máa lo limousine, kébì máa fẹsẹ̀ rìn. Ẹ̀jẹ̀ kan náà ló ń rọ̀. But United Kingdom náà ń pè bí. United Kingdom òun ni wọ́n ń pè bí. Tí ẹ bá dẹ̀ rí owó, ẹ jókòó sí Nàìjíríà yín. Ẹ bá ti mọ̀ pé ẹ máa máa treat wa báṣubàṣu, stay in your Nigeria. Stop bringing your movie here again. Ìyẹn la ní ká wá sọ fún yín. Èsì tẹ́ bá dáhùn òun ló jẹ́ ká máa mọ ìtẹ́ fi ṣe. Bọ́ síta kó wá apologize fún gbogbo àwọn tó bójú wọn jẹ́ lánàá, tó jẹ́ kán tètè lọ síbi iṣẹ́ wọn, àwọn tó jẹ́ pé wọn ò lówó láti fi gbé Uber tó jẹ́ pé £100 ló máa gbé wọn débi tí wọ́n ń lọ, àwọn tó jẹ́ kó miss train wọn, tó jẹ́ kó miss bus wọn, nítorí pé òní kán pause movie, kó wá rewind it all over again, starting from the beginning. We have not talked about the content of the movie, which I also have here, but I'm not going to talk about it.
Ẹ lo eléyìí wálẹ̀ Lo wig, gbogbo wig bí báyìí kò sáṣà dànù ẹ̀. Owó rè ẹ wọ́ mọ́ náà.
Kò sí nǹkan tó wà lábẹ́ ọ̀run tí wọn kò tí ì rí. Enough is enough.
Ẹ wo bó ṣe dúró re.
If you bring your movie here, treat us with respect and decorum.
Elékẹ́dẹ̀ ní elastic ni. Ah, orí mi tóbi kò wọ orí mi kò ṣẹlẹ̀.
We love you, definitely, we know.
Elastic ni.
But then, don't because of that, kó wá máa tẹ̀lé jabujabu.
Ẹ fà bó bá ṣe wù yín ni. Ẹ wo bó ṣe fún Ẹ wo bó ṣe sẹ̀.
Be careful.
Ẹ wo wájú ẹ̀.
Thank you and God bless you.
Black colour ẹ wà, plain black ó wà. Ẹ wò wọn, wig fine gan, ó mú yes, ó mú yes. Ẹ wá bá mi rajà. Bákan náà, èyí tó bá yẹ pé ṣe lẹ́yìn fẹ́ ṣe irun títí yín, ẹ fẹ́ lo wig, gbogbo nǹkan tẹ́ lè fi ṣe irun, Lady K ta gbogbo. Kò síbi tí mi ò lè send ẹ̀ sẹ́yìn. Tẹ́ bá wà lamẹ́ríkà, ẹ bá wò pé à sọ́dọ̀ Lady K bá ti wá lọ ra attachment tí wọ́n fi ṣe irun, ẹ jẹ́ bá mi ra. Ojú òní sí i, ẹ ní nìkan ṣayé yín. Ọdún lóde ìsìn, gbogbo wa la máa ṣọdún ayọ̀, gbogbo wa la máa ṣọdún ìdùnnú, gbogbo wa la máa ṣọdún àṣeyọrí lágbára Ọlọ́run. Àní báwọn bá òpin ọdún yìí lọ. Èyí táwa ń sọ lọ, ọmọ Nàìjà, ẹ jí, ẹ má sùn, ẹ tún wọlé, ẹ wọ bàkẹ́yìn mọ́mì mi dà. Òun rèé, mo ti gbé dé. Ẹ sarúgbódoge, ó ti wà available. Ẹ̀yin náà wò, black ẹ wà, plain black ẹ wà, plain black ẹ ó wà. Ó máa rò bí ṣe lẹ́rọra sí irun yín lẹ ṣe ọba kìíní. Ẹ wo wájú ẹ, wọ́n máa rò bẹ́ẹ̀ sí irun yín ni. Ó wà available. Ẹ̀yin ìyá mi, wá bá mi rà á. Òwò mọ́ mi táyé òkè wà bá mi ra. Ọdún yóò yẹ bí o ṣe kò gbà, bí o ṣe kò gbà. Ẹ ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ amúra o sọ̀rọ̀ tó wà ní ojú òní tiwa o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra gègé bread, ọmọ ní búrẹ́dì kí yí o. Lady K, ọmọ ní búrẹ́dì kí yí o. Agége bread in Canada, ó wà available. Ẹ̀gúsí ó wà, atagúngún ó wà, ẹja gbígbẹ lóríṣiríṣi. Ah, àwọn èèyàn gbádùn àwọn ẹja yẹn. Ọkọ̀ pé mi lọ́tún lọ́sí pé Lady K bí wọ́n pẹ́jà ìbàdàn tó báyìí, mo ní try ẹ̀ wò ni. Tí bá sọ̀kan fún yẹn, trust me. Ṣẹ́rí àwọn ẹja tí mò ń tà, mo ti kọ́kọ́ rà, mo kọ́kọ́ wò ó bó ṣe máa rí kí n tó wá rà sórí igbá. Ìgbà tí mo dẹ̀ tún máa rà sórí igbá náà, mo rà ní díẹ̀ díẹ̀ díẹ̀, ṣùgbọ́n nísìn pálípálí ẹ̀ ni mo ṣí wọlé because ó fine. Ẹ ẹ̀ lè rà kẹ́sẹ̀ kẹ́ wá sọ wípé sanwó nù láyé fàbàdà, kò jọ́, kò ṣe kí ni mo pè é, kò jọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn ẹja lóríṣiríṣi, ẹja panla ọsàn, panla tó ń gbé panla mì, panla tó bá wọlé ẹ̀gúsí báyìí, ajẹ́ tégútégú ni.
Tẹ́ bá fi ro ẹ̀fọ́ náà báyà jẹ́ tegutegun ní, ẹ ṣáà kọ́kọ́ bọ̀ kó rọ̀ dáadáa, kẹ́ wá wo bẹ́ ṣe máa jẹ́. Eléyìí ó ṣe pé àìgúngún ni mò ń jẹ, irọ́ ńlá. Mo ní àwọn tó jẹ́ pé àárín nìkan ni wọ́n ṣá sínú nylon. Mo dẹ̀ láwọn tó jẹ́ pé ibi orí yẹ ẹ mo rí òpópókò àtọrù ló wà nylon, ó wà available. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ rọṣẹ ìwẹ̀ dúdú oṣù, tura soap, ó wà available. Èyí tẹ́ bá fẹ́ ra rub àbọ́líkí, ó wà available. Epo pupa, ó wà available. Semo, rice, pando rẹ̀, fufu flour, fufu flour náà wà. Gbogbo lòwò ló wà ní Lady K African Store. That is why ta ṣe pé ní African store. So anything from Africa, ẹ máa rí ní bíbá. Anything, anything. Àṣẹbẹyẹ bọ̀lá pò ní kọ́lọ́ kó ṣàánú kẹ́yìn fásitì náà dẹ́ rajà. So lẹ́yìn, ẹ̀yin tí a bá fẹ́ ra ginger herbs, gbogbo wa la mọṣẹ́ tí ginger ṣe. Ṣẹ́rí ginger tẹ́ ẹ̀ wò yìí, ẹ jẹ́ kí n gbé wá kẹ́bi ẹ̀yin tẹ́ bá tí mọ̀. Ṣẹ́rí ginger tẹ́ ẹ̀ wò yìí, ó máa ń fọ gbogbo system èèyàn, gbogbo system yín pátápátá báyìí ló máa bá yín ṣe kí ni, ló máa bá yín tún ṣe. Tẹ́ bá mọ̀ wípé yes, àlàáfíà jọba nínú àgọ́ ara yín, òun lélẹ̀. A ní tó pọ̀ dáadáa. Mo kàn kó àwọn sample wá sí wájú bí ni òun nìyí. Ṣẹ́ ti rí ginger tẹ̀ wo? Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Ó dagun ajẹ́bídán ni. Ẹ̀yin tẹ́ bá ní big tummy, ẹ máa try láti mú. Ẹ̀yin tẹ́ bá wò pé àmọ́ ti sanra jù, ẹ try láti mú, máa jẹ́ kẹ́ lose weight yín. Ẹ̀yin tẹ́ bá ní big tummy ló máa jẹ́ kẹ́ lose gbogbo tummy, gbogbo ọ̀rá yẹn, ẹ máa lose ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ní àwọn bóyá jẹ̀dí yọ yín lẹ́nu, àìsàn kan ṣe yín nínú àgọ́ ara, ó máa cure gbogbo ẹ̀, ó máa cure ẹ̀ dànù. Ginger is a very good herbs, very good herbs. Fẹ́yìn tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí, kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dóbò dáadáa, dídólóbò, dídólóbò àdògán ni ẹ togi sí bó bá ṣe wù yín. Ohun tẹ́ nídà tí lò lélẹ̀, àgúnmu máa power, ajẹ́bí idán, ajẹ́bí idán tó gbásíkì tó mú yes. Ẹ gbẹlura kẹ wá máa dóyọ̀ lọ ní fàrà. Tẹ́ ẹ bá anybody tó sì, bó bá jẹ́ secretary yìí, ẹ bó sí fún. Tó bá jẹ́ ìyàwó landlord yìí, ẹ bó sí fún. Tó bá jẹ́ ọmọ landlord yìí tí ò ṣe báyìí náà, tó ti gbógàn, ẹ bó sí fún. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, ẹni Lady K ni, because nǹkan tó lọ torí ẹ̀ dá nìyẹn. Kò ló ń jẹ méjì tó ń jẹ òbò, ló ń jẹ méjì okó iná ni. So ẹ ṣe kí ni, ẹ gbádùn ara yín dáadáa. Àsìkò tútù la wà yìí. This is very good. Tí bá sọ wípé ó good, tí mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, ẹ trust me, bí ní fún yín lòfo òun ni. Bákan náà, ti jẹ̀díjẹ̀dí, gbogbo ẹ̀yin tẹ́ kí rí ìgbẹ́yà, gbogbo ẹ̀yin tó yẹ pé ṣe lẹ máa rọjú léwẹ̀kẹ́ tó ṣe kí ni, kẹ́ tó rí ìgbẹ́yà, ẹ bá wulẹ̀ dára yín láàmú mọ́. Ohun tẹ́ nídà tí lò lélẹ̀, eléyìí máa kó gbogbo jẹ̀díjẹ̀dí, á kó, á kó, á kó, á kó. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yà jáde, ẹ máa yà, ẹ yà dáadáa. Torí ẹ, tí ẹ bá fẹ́ lò, ẹ má lọ síbi iṣẹ́, ẹ wà nílé kẹ́ fi lò ó, kó fi kó gbogbo jẹ̀dí yẹn, kẹ́yìn náà dẹ̀ lè ráyè láti push it out. Bẹ́ẹ̀ tí ẹ push it out gan, gbà tó bá fẹ́ jáde fúnra rẹ̀ ló máa wá ojú ọ̀nà bí tọ́nà wà, ló máa jáde fúnra rẹ̀. So ìyẹn lélẹ̀. Ti diabetes ajẹ́bídán, mo fẹ́ fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ra oògùn diabetes lọ́wọ́ mi. Ẹ jọ mí lójú pé ẹ tiẹ̀ lè máa pè mí, kẹ́ máa fún mi ní testimony. Mo dúpẹ́, mo mọ̀ lóore. Òun lélẹ̀, oògùn diabetes. Tó bá jẹ́ pé mi ò réyàn pè mí kọ́ máa sọ pé àlédìkẹ́, oògùn yẹn ṣiṣẹ́ o, ó ṣe ní bá ti kó gbà ẹ̀ lẹ̀ tó life tèmi ò lè tó bẹ̀ yẹn. Ọjà tí mo bá ti tà fún yàn, tó bá ti lè sọ pé ah, kò ṣàrẹ̀ rárá, ẹ wò, máa kó gbà ẹ̀ lẹ̀ ní, because mi ò ní fẹ́ nǹkan tó máa bà mí lórúkọ jẹ́. But oògùn diabetes, a lot of people, thousands of people ni wọ́n ti pè mí tó ti jẹ́rìí sí. Kódà mo láwọn tó túra fún àwọn èèyàn ní oògùn diabetes tẹ́ wò lọ́wọ́ mi, á jẹ́ bí idán tó gbá ski. So gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ pè bí bàbá yín sẹ́ díẹ̀. Ẹ̀yin tó bá yẹ pé diabetes yẹn ti pẹ́ lára yín, méjì lẹ bá nídà ti lò, méjì. So kẹ́ tó lò tán, ẹ bá ti rí changes dáadáa. Tó bá jẹ́ pé ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹyọ kan lẹ́nìdà ti lò. Ẹ tẹ̀lé ló dé àfi tẹ́ bá ti ṣe kí tẹ́ bá ti pátì, tẹ́ bá fi dúpẹ́ fún Ọlọ́run. Tó bá yẹ pé àwọn wig lẹ bá fẹ́, wig wà náà ní Lady K African Store. Aláwọ̀ wig jewelries náà, èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá wá jẹ́ àwọn spiritual items, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọdún lọ sí òpin, lórúkọ Jésù, àníírí ìjà òpin ọdún. Gbogbo ọdún la mọ̀ pé tí ọdún bá ti ń parí lọ báyìí, àwọn elérò òbí oníṣẹ́ bí.
Àsìkò yẹn làwọn náà máa sá kíjo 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 kó tó di pé wọ́n máa sá sí ọ̀dọ̀ ẹ̀dọ̀ wa. Ẹ jẹ́ ká ètè fi nǹkan pàdé wọn, ká lé wọn padà. O ò lè máa lo curse breaker, kó máa lo ẹ̀bẹ̀ àwọn àgbà, káwọn àgbà kan wá làwọn ò ní yọ́nú sí ẹ. Kí ló fẹ́ fà? Kí lẹ dàpọ̀ tó tó bẹ́ẹ̀? O ò lè máa lo protection soap, kọ́ta kan wá sọ pé òun fẹ́ gbéra. Tó bá ṣe gbéra wá báyìí ló ṣe máa balẹ̀ pẹ̀, ló máa gbéra padà, láṣìírí ẹ̀ bá tú, because o ti lo protection. Ẹ lò fúnra yín, ẹ lò fọ́kọ, ẹ lò fún ọmọ. Ẹ lò fúnra yín, ẹ lò fọ́kọ, ẹ lò fún ọmọ. Ojú òní tì yìí bí òní wá yín tì. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́ nínú àwọn spiritual product wa, ìbájẹ́ ọṣẹ wo ìgúnwẹ̀ èpè, ìbájẹ́ ọṣẹ aṣínà ọ̀là, ìbájẹ́ ọṣẹ ìbùkún, anyone tí ẹ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, máa dá yín lò. Èwo ló tún kù? Ẹ̀yin tá bá fẹ́ ra oyin gidi, ẹ pè mí. Ẹ̀yin tá bá fẹ́ ra ẹja, ẹ pè mí. Ẹ̀yin tá bá fẹ́ ra epo pupa, ẹ̀yin náà pè mí. Àdúrà gbogbo wa gbà o, àní ṣe àṣetì lágbára Ọlọ́run. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra àwọn scarf turban, ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra fix, ó wà. Gbogbo nǹkan tó fi ń ṣerun, ó wà. Bí bread agége, ó wà. Gbogbo ló wò, kò sí nǹkan tẹ́ wá dé Lady K African Store ní Hamilton ní Canada tẹ́ẹ̀ní rí. Tẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ feel free, ẹ wo location mi lórí Google. Ẹ yẹ kàn type sórí Google Lady K African Store, ó máa fún yín ní direction bíbi tí mo wà. Ẹ get mi. Ojú òní tí wà. Tó bá wá jẹ́ àwọn fìlà náà ní lọ́lọ́kọ̀ òjọ̀kan, gbogbo ẹ wà available. Àwọn fìlà tó gbàsíkì, tó mú yes, àwọn fìlà tó gbọ́ òtútù dànù, tó dúró re, gbogbo ẹ ṣe kí ni, ó wà available. Ẹ pè mí kẹ́ wá ra títí yìí o. Lọ́fíńdà lọ́lọ́kanjọ̀kan, gbogbo ẹ ló wà available. Ojú òní tiwa. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Ire